Fún iṣẹ́ rẹ̀, a gbé ọ ga fún àánú ìwọ Ọlọ́run lórí ayé wa, lórí iṣẹ́ wa, lórí ayé ọmọ wa. A gbé ọ ga, we thank you, God, for this grace. We thank you, God, for this love. We thank you, God, for your spirit in our life. We thank you, Lord, for your blessing. We thank you, Lord, for what you have done for us. A gbé ọ ga fún ohun tó ti ṣe fún wa. A yìn ọ́ lógo fún ọwọ́ àánú agbára rẹ̀. Ẹni mímọ́ Ísírẹ́lì, gbọ́pẹ́ wa. Wọ́n tó pọ̀ nípa agbára, Olúwa gbọ́pẹ́. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, Olúwa gbọ́pẹ́. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́, Olúwa gbọ́pẹ́. A yìn ọ́ lógo for all that you have done for us. A gbé ọ ga fún ohun tó ti ṣe. Ẹni mímọ́ Ísírẹ́lì, gbọ́pẹ́ wa. Bá a ṣe gbójú wa sókè sí Olúwa, jẹ́ á rí ọ lónìí. Jésù, nawọ́ agbára ńlá. Láàárọ̀ yìí, nawọ́ agbára ńlá. Jésù, nawọ́ ìṣẹ́gun ńlá. Já gbogbo ìdè. Bá Sátánì wí. Tú àwọn èèyàn rẹ sílẹ̀. Tú àwọn èèyàn rẹ sílẹ̀. Nawọ́ ìṣẹ́gun agbára rẹ. Nawọ́ ìwòsàn rẹ. Ní ìparí ohun gbogbo, á yìn ọ́. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run máa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ àánú agbára rẹ̀ nínú ayé wa sẹ́. Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ń ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa. We thank you, Jehovah God. Ọlọ́run, a gbé ọ ga. Ọlọ́run tó pọ̀ nípa agbára, ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa, fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fi gbà wá, fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fi gba ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ fún ohun tó ń ṣe. Pé ẹni mímọ́ Ísírẹ́lì, ó ṣe o. Wọ́n tó pọ̀ nípa agbára. Jésù ṣe. Jésù, a yìn ọ́. Jésù ṣe. Jésù, a yìn ọ́. We thank you, God. Ọlọ́run, a yìn ọ́ fún ohun tó ń ṣe yìí. Ọlọ́run, a gbé ọ ga fún ohun tó ń ṣe nínú ayé wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá pé ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ la gbéga. Ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ la yìn lógo. Ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ìwọ tó pọ̀ nípa agbára yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe. Jésù, a yìn ọ́. Jésù, a yìn ọ́. Jésù, a yìn ọ́. Olùgbàlà, a yìn ọ́. Olùgbàlà, a yìn ọ́. Jésù, a yìn ọ́ lógo. Jésù, a yìn ọ́ lógo. We thank you, God. Let's lift our voice and bless the Lord. Let's lift our voice and worship God. Let's lift our voice and thank Him. Jésù, a yìn ọ́, we thank you for all that you are doing, O God. Let's thank Him. Oh, let's thank Him. Let's appreciate Him. Let's give that praise to Him. Let's give that honor to Him this morning. Lift your voice and bless the Lord. Lift your voice and say, "Daddy, I appreciate you." Lift your voice and say, "Daddy, we honor you." Jésù, a gbé ọ ga fún ohun tó ń ṣe yìí o. A yìn ọ́ lógo. A yìn ọ́, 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 a yìn ọ́. We thank you, God. We thank you, God. We thank you, God. We worship you, God. We exalt you, God. We thank you, God. We honor your name. We bless your name. We honor your name. We bless your name. We honor your name. We bless your name. A gbé ọ ga fún ohun tó ń ṣe o. A gbé ọ ga fún ohun tó ń ṣe. A gbé ọ ga fún ohun tó ń ṣe. A gbé ọ ga fún ohun tó ń ṣe. We thank you for everything that you, God, have done for us. A gbé ọ ga fún ohun tó ń ṣe. Ọlọ́run ìgbàlà, ó máa ṣe o. Ọlọ́run ìgbàlà, ó máa ṣe o. Ọlọ́run ìgbàlà, ó máa ṣe o.
Ọlọ́run ìgbàlà, ó mà ṣe o.
Jésù.
We thank you.
We worship.
We thank you. We honor you.
Jésù mà Jésù.
A gbé ọ ga, a fọpẹ́ fún ọ.
Jésù mà ṣeun.
A gbé ọ ga fún ohun tó ń ṣe nínú ayé wa.
Fún oore tó ń ṣe.
We thank you, Lord. We honor you, Lord. We bless you, Lord.
Jésù mà ṣeun.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Jésù ṣeun.
A dúpẹ́ fún àánú. A dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀.
Jésù mà ṣeun.
Jésù ṣé.
Jésù ṣeun.
Jésù ṣé. Jésù ṣé.
Jésù mà ṣeun.
Jésù ṣé. Jésù ṣé.
Jésù
A yìn ọ́ fún oore ọ̀fẹ́.
mà ṣeun.
A yìn ọ́ fún àánú.
Fún àánú, fún ojú.
A gbé ọ ga fún ìyanu ìwọ Ọlọ́run.
Jésù mà ṣeun.
We thank you for your blessing.
Jésù mà ṣeun.
We thank you for your grace.
Jésù
We thank you for your love.
Jésù
We thank you for your grace.
Jésù
We thank you for your kindness.
mà ṣeun.
We thank you for your goodness.
Jésù mà ṣeun.
We thank you for everything.
Jésù
We thank you for your power.
Jésù
We thank you. Let's thank Him. Let's give that honor to the Lord. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa torí pé ó ṣeun. Nítorí pé àánú Ọlọ́run yìí dúró láéláé. We exalt you. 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 A yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún àánú. A yìn ọ́ fún ògo ńlá. Ọlọ́run ìgbàlà, ó ṣé o. Jésù ṣé. Ìwọ la fọpẹ́ wa fún. Ìwọ la fi ìyìn fún. Ìwọ la fi gbogbo ògo fún. Ìwọ la fi gbogbo ọpẹ́ fún. We thank you. Jésù, a yìn ọ́ lógo fún ohun tó ń ṣe. Jésù, a yìn ọ́ lógo fún ohun tó ti dáwọ́lé nínú ayé ẹnìkankan, lórí iṣẹ́ ẹnìkankan. Ọlọ́run ìgbàlà, ó ṣé. Olùgbàlà, ó ṣé o. Olùgbàlà, ó ṣé. Olùgbàlà, ó ṣé. Olùgbàlà, ó ṣé. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, a fi ìyìn fún ọ. Ọlọ́run, a fi ògo fún ọ. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, we thank you. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, we thank you. We exalt you. We magnify you. We honor you. We thank you. A yìn ọ́ fún oore ńlá ìwọ Ọlọ́run nínú ayé wa. A yìn ọ́ lógo fún ohun tó ń ṣe yìí. Olùgbàlà, ó ṣé o. Olùgbàlà, ó ṣé o. Olùgbàlà, ó ṣé o. Ìwọ la yìn. Ìwọ la tún gbé ga. Ìwọ la fọpẹ́ wa fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. We thank you, God. A yìn ọ́, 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 a yìn ọ́. We thank you for your blessing. A gbé ọ ga fún ìbùkún tó fún wa. A gbé ọ ga fún ìdásí. We thank you. We honor you. We exalt you. We magnify you. We give that praise to you.
Lord, we give Lord, we thank you.
Ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún. Ìwọ la fi gbogbo ìyìn fún.
We worship you.
Olùgbàlà, ó ṣé.
You are worthy of our praise. There is no one like you.
Olùgbàlà, ó ṣé.
There is no one to compare to you.
Olùgbàlà, ó ṣé.
Lord, we bless you.
Olùgbàlà, ó ṣé.
Lord, we bless We give you praise.
Olùgbàlà, ó ṣé. Olùgbàlà, ó ṣé.
Praise. We give you Lord, we thank you.
Olùgbàlà, ó ṣé. We exalt you, Father.
Thank Thank you. We exalt you.
We exalt you, Lord.
Lord,
We magnify you, Jehovah.
Lord, we thank Lord, we thank you.
Ìwọ la fi gbogbo ọpẹ́ yìí fún láàárọ̀ yìí.
We thank you.
Ìwọ la fi gbogbo ìyìn fún láàárọ̀ yìí.
Lord, we bless
We thank you, Lord, for your blessing.
Bless your name. Lord,
A gbé ọ ga fún oore ọ̀fẹ́.
Lord, we bless
A gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa.
Bless your name.
A gbé ọ ga fún àǹfààní ńlá tá a rí gbà.
Thank you. Thank
A gbé ọ ga fún ọwọ́ ògo àtagbára rẹ̀ nínú ayé ẹnìkankan, nínú ayé ilé ẹnìkankan, lórí iṣẹ́ ẹnìkankan, nínú ayé ọmọ ẹnìkankan.
you, Lord. Thank you, Lord. Thank Lord,
We lift our voice in praise.
Lord, we lift Lord, we thank you.
A gbé ọ ga láàárọ̀ yìí. A gbé ọ ga fún oore ọ̀fẹ́.
Lord, we thank you.
A gbé ọ ga fún ìbùkún.
Lord, we thank you.
A gbé ọ ga fún ògo àti ẹwà rẹ̀.
Thank you, my daddy. Lord, we thank Thank you.
A gbé ọ ga fún agbára rẹ̀. A gbé ọ ga fún ìdáwọ́lé rẹ̀ wá.
Lord, we give you.
Ọlọ́run mi, ó mà ṣe.
Lord, we thank you.
Ọlọ́run mi, ó mà ṣe.
Thank you. Thank you.
Ọlọ́run mi, ó mà ṣe.
Thank you, my daddy.
Ọlọ́run mi, ó mà ṣe.
Thank you, my daddy.
Ọlọ́run mi, mo yìn ọ́.
Lord, we worship you.
Ọlọ́run, mo gbé ọ ga.
We give you praise.
Ọlọ́run á fi ọpẹ́ fún.
We thank you.
Ọlọ́run á yìn ọ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
We thank Amen.
I want us to thank the Lord once again for all that He has done for us. I want us to thank the Lord again and for all that He will do. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe àti tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ̀. Pé Olùgbàlà ó ṣe o, Olùgbàlà ó ṣe o, Olùgbàlà ó ṣe o.
Jésù mà ṣeun.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe.
Mà ṣeun. Jésù.
Bàbá mi ò mà ṣe o.
Jésù mà
Ìwọ tó pọ̀ nípa àtagbára, let's begin to exalt the Lord right now.
Jésù mà ṣeun.
Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run tọkàntọkàn. Bẹ́ẹ̀ ká yìn fún ọwọ́ agbára rẹ̀.
Jésù ṣeun.
Bẹ́ẹ̀ ká yìn fún ọwọ́ ìṣẹ́gun rẹ̀.
Jésù ṣeun.
Bẹ́ẹ̀ ká yìn fún ọwọ́ ògo rẹ̀.
Jésù.
Lift your voice and give that praise to Him.
Jésù ṣeun.
Lift your voice and give that honor that He deserves to Him.
Jésù ṣeun.
Dúpẹ́ orí Ọlọ́run yìí.
Mà ṣeun.
Dúpẹ́ ìyanu rẹ̀ ṣẹ́.
Jésù mà ṣeun.
Dúpẹ́ ògo rẹ̀.
Lord, we worship you.
Dúpẹ́ fún ẹwà rẹ̀.
We give you Thank you, thank you.
Thank Him for His beauty. Thank Him for the glory of the Lord.
Today.
Ẹ ká dúpẹ́ fún ìyìn Ọlọ́run.
Praises today.
Ẹ ká dúpẹ́ fún ògo Ọlọ́run.
Our praises today.
Ẹ ká dúpẹ́ fún ẹwà Ọlọ́run.
You are worthy of our
Ẹ ká dúpẹ́ fún ẹwà Olódùmarè.
You are worthy of
Pé Olùgbàlà ó ṣe.
You are Praises today.
Olùgbàlà ó máa ṣe.
Lord, Lord, we Lord, we thank you.
Jésù ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe.
Lord, we thank Lord, we thank you.
Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe.
Lord, we thank you.
Olùgbàlà yìn ọ́.
Lord, we thank you.
Olùgbàlà fọpẹ́ fún ọ.
Lord, we thank you.
Olùgbàlà fi ìyìn fún ọ.
Lord, we give you.
Somebody exalt the Lord.
Lord, we bless
Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí o.
Thank you.
Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run.
Lord, we thank you.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó gbà wá lọ́wọ́ àìsàn, èyí tó gbà wá lọ́wọ́ ikú, èyí tó gbà wá lọ́wọ́ òṣè.
We give you praise. Thank you, thank you.
We thank you, Lord. We exalt you.
Lord, thank you.
A gbé ọ ga, bàbá.
Thank you.
There is no one like you.
Thank you, my Thank you, my God.
There is no one beside you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lord, we give you.
Dúpẹ́ láàárọ̀ yìí.
Lord, we give you.
Ọba tó òjò kó sọ ohun rere nù.
Lord, we give you.
Ọba tí òjò bàjẹ́ fún ọ.
Lord, we give you.
Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣé o, Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó, ta ni ó tún Mi, Olúwa mi o, kábíyèsí, ẹ dára, ẹ dára, ó dára. Olúwa mi o, ó ṣe, ẹ dára sí wa o. Nínú àwọn òrìṣà, kò sẹ́ni tàbí rárá kàwé yín. Olúwa mi, Olúwa mi, ẹ dára sí wa. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ní bàbá tó ju bàbá, ẹ̀yin ni tó, ẹ̀yin Olódùmarè, ẹ̀yin alágbára tó pọ̀ nípa tagbára, ẹ̀yin ni bàbá tó tó, ìwọ lóníṣẹ́gun, ìwọ láláṣeyọrí Ọlọ́run mi. Óyá, óyá o, tó ju bàbá lọ, òun lọ́ba gbogbo ayé, Olódùmarè, kábíyèsí ńlá o, ìwọ tó pọ̀ nípa tagbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ tó ní gbogbo ìmọ̀ lọ́wọ́, Olódùmarè bàbá mi, kábíyèsí ò ṣe ìjẹ́ ó tó bàbá tójú bàbá lọ, alágbára gíga, kábíyèsí tó pọ̀, Jésù, àkọ́kọ́ nínú àwọn òkú, ìṣẹ́gun ohun gbogbo, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òpin ohun gbogbo, Olódùmarè, bàbá tó tó bàbá, Jésù mi, ẹ̀yin ní bàbá tó tó bàbá, bàbá mi o, mo ní bàbá mi o, mo ní bàbá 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 o, tó tó bàbá, tó ju bàbá lọ, kábíyèsí bàbá mi ńlá. Óyá, óyá, óyá o, tó ju bàbá, ẹ̀yin ni o, tó tó bàbá bàbá o, ẹ̀yin ni tó tó bàbá, ẹ̀yin ni Olódùmarè, ẹ̀yin ni Olódùmarè bàbá mi ńlá, ìwọ lolódùmarè, ìwọ lolódùmarè bàbá mímọ́, ìwọ ló ní ìṣẹ́gun bàbá ó tó bàbá, bàbá tó ju bàbá lọ. Mo ń yọ̀, Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀, kábíyèsí. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, ó ṣoore nínú ayé rẹ ò ń wí o. Lórí ọmọ gbogbo, lórí ilé rẹ ni. Ọba tó pa ọmọ tó dá ọ sí òru. Kábíyèsí tó ṣẹ́gun nínú ayé rẹ ni mò ń sọ. Kábíyèsí tó lápọ̀ nínú agbára nínú gbogbo sẹ́. Mo ní mo yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá, óyá, óyá o, Jésù ló ṣo, óyá tó sọ ọ́ dènìyàn láyé. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Kábíyèsí ńlá, alágbára gíga, mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù mo yọ̀. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ó fún wa lọ́pẹ́ dá.
Ọpẹ́ wá, kò mú ìwà ní ọpẹ́. Ọpẹ́ sà. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà ní Olódùmarè ọpẹ́. Ọpẹ́ sórí ilé mi o, ọpẹ́ lórí ọmọ mi, lórí iṣẹ́ rẹ mi o, lórí ọ̀nà rẹ gbogbo. Ọba tó pọ̀ ọmọ tó ṣìyanu nínú ayé rẹ, tó dá ọ sí o. Olódùmarè bàbá mi, alágbára gíga o, oníyanu lọ́wọ́, kábíyèsí tó ṣìyanu nínú ayé rẹ, tó fọwọ́ agbára lórí ilé rẹ o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kábíyèsí, adúpẹ́ ni pẹ́ ó ọpẹ́ ó pẹ́ lórí iṣẹ́ rẹ ni o, lórí ọ̀nà rẹ ni, lórí ọmọ gbogbo. Óyá, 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 óyá. Ẹ gbé orí sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé. Ẹ gbé orí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, ó ti dé. Ẹ gbórí sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, Jésù ó dé. Ẹ gbórí sókè. Alágbára ni. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, ó ti dé. Ẹ gbórí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, ó yá yá, ó ti dé. Ẹ gbórí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba, ó yá kó gbórí sókè. Ó yá, ó yá, ó yá, ó yá ó, ẹ gbórí sókè. Kí ìbùkún kó wọlé wá o. Ọba ògo wọlé wá o. Òun ńlá o, gbé orí sókè. Ọba mi ti dé, ó yá gbórí sókè. Ẹ gbórí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba, kí ìbànújẹ́ kó parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù. Ẹ gbórí sókè. Gbogbo àlejò kálejò. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, ẹ gbórí sókè, ẹ gbórí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba, gbogbo ọwọ́ ìbànújẹ́, gbogbo ọwọ́ ogun, ẹ parẹ́, ẹ gbórí sókè lórúkọ Jésù. Ọba ògo wọlé wá. Gbogbo àìsàn gbogbo, Gbé orí sókè nínú ilé yìí, nínú ilé rẹ. Ọba ayérayé ti dé. Ẹ gbórí sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára yìí.
Jésù o ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Jésù tó ní agbára ní ìṣẹ́gun.
Alágbára o mà ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Jésù o ṣeun.
Kábíyèsí o ṣé o.
Jésù o mà ṣeun.
Kábíyèsí o ṣé o.
Jésù o mà ṣeun.
Ọlọ́run o mà ṣeun o.
Ayérayé o mà ṣeun.
Ìwọ la gbé ga láàárọ̀ yìí.
Jésù o mà ṣeun.
Ìwọ la yìn lógo fóore ńlá tó ń ṣe.
Jésù o ṣeun.
Kábíyèsí o ṣé.
Jésù o ṣeun.
Kábíyèsí o ṣé o.
Jésù o ṣeun. Jésù o ṣeun.
Jésù o ṣé fóore ọ̀fẹ́.
Jésù o ṣeun.
Jésù o ṣé.
Jésù o ṣeun.
Jésù o ṣé o.
Jésù o ṣeun.
Kábíyèsí o ṣé o.
Jésù o mà ṣeun.
Lift your voice and exalt him. Lift your voice and worship him.
Jésù o ṣeun.
Lift your voice and give that praise to him.
Jésù o ṣeun.
We worship you. We exalt you. We magnify you, God.
Jésù o ṣeun.
Father, we declare. Oh, Mashekataya Bagaba.
Jésù o mà ṣeun.
We declare of your praise this morning. We declare of your honor this morning. We say you are good.
Jésù o mà ṣeun.
You are excellent, God. We thank you, Lord, for your love towards us. We thank for the blessing of your God in our life. A gbé ọ ga láàárọ̀ yìí fóore ọ̀fẹ́, fóore ọ̀fẹ́, fóore ọ̀fẹ́. We thank you for the grace of God.
Jésù o mà ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fóore ọ̀fẹ́ Ọlọ́run. We thank you, Lord. We worship you.
Jésù o mà ṣeun.
We exalt you. We magnify you.
Jésù
A gbé ọ ga láàárọ̀ yìí.
Jésù o mà ṣeun.
Jésù ṣeun.
Jésù o mà ṣeun.
Kábíyèsí o ṣé.
Jésù o mà ṣeun.
Kábíyèsí o ṣé.
Jésù Jésù o mà ṣeun.
Kábíyèsí o ṣé. Kábíyèsí o ṣé.
Jésù o mà ṣeun.
Kábíyèsí o ṣé.
Jésù o mà ṣeun.
Father, we declare that you are great.
Jésù o mà ṣeun.
Father, we declare that you are good.
Jésù o mà ṣeun.
A dúpẹ́ fún ọwọ́ agbára rẹ. Ọwọ́ ìyìn rẹ, bàbá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kí n rí ògo rẹ ní èní. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kí n mú mi gbóhùn wọ Ọlọ́run. Ọlọ́run, dáríjì mí.
Olúwa dáríjì mí.
Ẹ pe orúkọ Jésù dáadáa.
Dáríjì mí.
Olúwa, dáríjì mí. Let's begin to ask the Lord, the Lord Jehovah God, to forgive every sin that may be. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo àṣírí mi gbogbo.
Olúwa dáríjì
Let's begin to ask him to forgive those sins right now.
Olúwa dáríjì
Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ ká rí òwò Ọlọ́run.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti Dáríjì mí.
Every sin that will not allow your grace to manifest in our life.
Dáríjì mí.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ògo Ọlọ́run farahàn ayé wa. Jésù, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ dídè mi jì mí. Ẹ pe orúkọ Jésù that the Lord Jehovah God forgive every sin. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, dáríjì mí o.
Jésù dáríjì Jésù dáríjì
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All our sins, O God. All our iniquities, O God.
Jésù
All our trespasses, O God.
Dáríjì mí.
All our transgression, O God. Ẹ pe orúkọ Jésù that the Lord God of heaven to forgive all our sin. Ẹ pe orúkọ Jésù dáadáa. Indayaba Oshato Rekatayaba.
Jésù dáríjì
Ẹ pe orúkọ Jésù, Olúwa, dáríjì mí. Àmàyé kòtórí màṣídàbà. Ẹ pe orúkọ Jésù that the Lord God of heaven to forgive us all our sin.
Ìwọ nìkan
Ẹ pe orúkọ Jésù, Lord Almighty. Dárí àìṣedéédéé mi jì mí, bàbá. Let all my sin be washed, O God. Jẹ́ kí gbogbo ẹ̀ṣẹ̀ mi parẹ́ lónìí. Let all my iniquity be removed, O God. Ẹ pe orúkọ Jésù. Let all my sin be removed. Ẹ sọ fún Ọlọ́run alààyè. My Lord and my God, forgive me all my sin. Olúwa, dárí àìṣedéédéé mi jì mí. In the name of Jesus. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Àá ní orúkọ Jésù. Olúwa, dárí àìṣedéédéé mi jì mí. Ask the Lord to forgive every sin.
Olúwa dáríjì.
Ask the Lord to forgive every iniquity.
Olúwa dáríjì. Jésù, Olúwa
Ask the Lord to forgive every trespasses. Ask the Lord to forgive every transgression. Olúwa dáríjì mi. Tell the Lord gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò jẹ́ kí n rí oore ọ̀fẹ́ gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ kí n rí àánú gbà. All my sin that is holding me. All my sin that is robbing me of my blessing. Èyí tí ń jà mí lólè oore ayé mi. Èyí tí ò jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run. Let's begin to confess those sins before God and begin to ask for the forgiveness of Him in our life. Ẹ pọ orúkọ Jésù. Èlà pàtúkà ṣékàtà. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run dáríjì o. Mo béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tún tọ̀ ọ́ wá. Èmi ẹni tí ò yẹ yìí, mo tún wá ké pè ọ́. Ask Him to forgive those sins. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mi. Ìkàtà yẹ pàṣẹ kẹtẹlẹbọ. Rèpòtókò táyà gabayaba. Orúkọ Jésù, Olúwa dáríjì mi. Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let the blood of Jesus wash away every sin in our heart, every sin in our life. Ask the Lord to purify your heart. Ẹ pọ orúkọ Jésù, Olúwa ya ọkàn mi sí mímọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó ní sin shall not have a dominion over your life. Ó ní ẹ̀ṣẹ̀ kò ní ní agbára lórí wa. Ẹ pọ agbára tí ń borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara. Ọlọ́run gbé wọ ayé mi. Kò sóhun tó máa ń sọ̀rọ̀ di ọ̀tá Ọlọ́run nìyẹn. Ẹ̀ṣẹ̀ àti ẹran ara, ó máa ń jẹ́ kí èèyàn di ọ̀tá Ọlọ́run. Ẹ pọ orúkọ Jésù, agbára tí n fi ń borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara. Ọlọ́run fún mi lónìí. Ẹ mọ́ gbé agbé wọ ayé mi. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbà, agbára tí ń borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara ní orúkọ Jésù, power to overcome sin and flesh. Ẹ pọ orúkọ Jésù, agbára tí ń borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara, ẹ̀mí má gbé wọ ayé mi. Ẹ pọ orúkọ Jésù. Ìkóta lápàtẹ́lẹ̀bọ. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá, agbára ńlá èyí tí máa ń borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara ní orúkọ Jésù, agbára látòkè ọ̀run wá èyí tí máa ń mú ẹ̀ṣẹ̀, tó máa ń borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara, Ọlọ́run gbé wọ ayé mi o. Ó yẹ sọ́dàdúrà. Empower me for that victory this morning. Gbé wọ ayé mi agbára èyí tí máa ń borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara ní orúkọ Jésù. Ẹ pé orúkọ, ẹ sọ fún Ọlọ́run, agbára yẹn bà lé ayé mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù, bà lé ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù, wọ̀ mí ní agbára yẹn, wọ̀ mí ní agbára yẹn. Olúwa, wọ̀ mí ní agbára yẹn, agbára tí ń fi borí ẹ̀ṣẹ̀ ayé mi o ní orúkọ Jésù, èyí tí fi di ọ̀dà will be a friend of you, God. Agbára tí máa ń borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara, Ọlọ́run gbé wọ̀ mí in the name of Jesus. In Jesus' name, our Lord, we pray. Ẹ pé orúkọ Jésù, dá ọkàn àyà tuntun sínú mi. Create a new heart in me. Dáfídì ló gba àdúrà yẹn. Kò sówó ọkàn tó ní pé eléyìí wà so corrupt pé kò wù Ọlọ́run. But that heart is corrupt and that heart never pleased God. But he asked for the Lord. Even God knows that except we have that new heart, the will of God, a lè ṣe. As I pray that prayer, ẹ wo ohun tó dánwò, odidi ọba kó tó mọ̀, ó ti di apá ènìyàn, ó ti rán ẹnìkan sọ́run. Ẹ o ọkàn dẹ̀ ni kò yẹ pé Dáfídì jagunjagun ni o. That's how things come from your heart. Your action speaks. Kò yẹ pé Dáfídì èèyàn tí ń lọ sójú ogun ni. So kò yẹ pé kó báyàn jà, ṣùgbọ́n ọkàn tó fi ṣe kinní yẹn ni Ọlọ́run rí. Ṣe pé Dáfídì kò ṣe bóyá pé kò tí pààyàn rí, ó pààyàn rí gẹ́gẹ́ bí ogun with pé as a defense act. But now the killing of Uriah is totally different as a wickedness of heart. At one point in time, because of his a man of war, the Lord told David that don't build the wall for me. Má kọ́ a temple because jagunjagun ni ẹ́.
Ó ti jà, so jẹ́ kọ́ ọmọ ẹ ṣe. So that God also has a sympathy for others too. So he prayed that prayer, "Create in me a new heart." That's what that song says. "Create me a new heart, O Lord, and renew your spirit within me. Create me, create me a new heart, O Lord, and renew the spirit within me. Cast me not away, cast me not away from your presence, O Lord. Take not the Holy Spirit it from me. Restore to me the joy of salvation and renew the spirit within me." Ẹ pé Olúwa, dá ọkàn àyà tuntun sínú ayé mi lọ́wọ́lọ́wọ́ o. Create in me that new heart, O God. Somebody lift your voice and begin to pray. Ẹnìkan sọ dàdúà. Ọlọ́run, lónìí, dá ọkàn àyà tuntun sínú mi. Olúwa, dá ọkàn àyà tuntun sínú ayé mi. Ẹ pọ orúkọ, and renew the right spirit in me. Ìkàdà yàbàyàbàgàbà. Ẹ pọ orúkọ, ọkàn tí ń fẹ́ Ọlọ́run. Ọkàn tí ń tẹríba fún ìfẹ́ rẹ̀. Ọkàn tí ń ṣèfẹ́ rẹ̀ sẹ́. Ẹ já gbàdúrà, ká pọ orúkọ Jésù. Create in me, O God, the heart for you, O God, the heart for the things of you. Somebody pray. Ẹ pọ orúkọ Jésù pé kí Olúwa kó create a new heart in our life. Olúwa, dá ọkàn àyà tuntun sínú mi. Ọmọ Ọlọ́run, sọ dàdúrà. Ẹ pọ orúkọ Jésù, màmá. The Lord should create a new heart within you. The heart that will love the things of God. Èyí tí ó fẹ́, tó fẹ́, tó ṣe ohun tuntun, tó mọ ṣe ohun tí Ọlọ́run. Èyí tí ó tẹríba fún ọ̀rọ̀ rẹ̀. Èyí tí ó tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ dópin. Create in me that new heart. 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 The heart for the things of you. The heart for the love for you. Ọkàn tí ń fẹ́ ọ, ọkàn tí ń ṣèfẹ́ rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé Olúwa ràn mí lọ́wọ́. Ó nígbà tí ọ̀nà yẹn bá wu Ọlọ́run. So ọ̀tá kọ́ ni problem bẹ̀, èèyàn gan ni ọ̀nà yẹn ló ọ̀nà the main issue. Olúwa, lónìí, jẹ́ kí ọ̀nà mi wù ọ́. Tọ́lọ́run bá ti wù Ọlọ́run, Ọlọ́run á kọ̀ ọ̀tá wa á fi lé wa lọ́wọ́ báyìí ni. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n the opposite, a focus lórí ọ̀tá, but ọ̀nà yẹn a filẹ̀ pé má worry nípa ọ̀nà, bàbá sábà mi ṣẹ́gun ọ̀tá yẹn. Ẹ pé orúkọ Jésù látòní lọ. Olúwa, ràn mí lọ́wọ́. Ohun tó tí ìṣẹ́gun wà nìyẹn o. Ibi tí that's why the victory lies. Ibi tí ògo ti lè bú jáde nìyẹn. Olúwa, ràn mí lọ́wọ́, jẹ́ kí ọ̀nà mi bẹ̀rẹ̀ sí wù ọ́ ní orúkọ Jésù. Ó ní the Lord will set a table before you, before your enemy. Ọlọ́run, ràn mí lọ́wọ́, jẹ́ kí ọ̀nà mi wù ìwọ Ọlọ́run látòní lọ ní orúkọ Jésù. Ó yẹ sọ́ dàdúà. Olú Ọlọ́run, látòní lọ, lórúkọ ọ̀nà mi jọ̀ọ́ wù ọ́ ní orúkọ Jésù. Àndàyà ìsàtórí mẹ̀kẹ́tàlábà. Ẹ pọ ọ̀nà mi jọ̀ọ́ wù ọ́. Ẹ sọ́ dàdúà. Ọlọ́run, láti ìsinsìnyí lọ, ìṣe mi jó bẹ̀ sí wù ọ́, èrò mi kó bẹ̀ sí wù ọ́. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, látòní lọ, ẹ jẹ́ kí ọ̀nà mi wù ọ́. Ẹ pọ orúkọ Jésù. Amataka baliba síta lè prendo síkẹ tẹlẹmọ kótó tó tẹ kalaba. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀nà mi wù ọ́ látòní lọ. Ọ̀nà àwọn ọmọ mi yóò bẹ̀ sí wù ìwọ Ọlọ́run. Ọ̀nà ayé mi kó bẹ̀ sí wù ọ́ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ọ̀nà mi kó bẹ̀ sí wù ìwọ Ọlọ́run. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, jẹ́ kí ọ̀nà mi wù ọ́ ní orúkọ Jésù. Ẹ sọ dàdúà. Olúwa, jẹ́ kí ọ̀nà mi wù ìwọ Ọlọ́run. Ẹ sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀nà mi wù ọ́ in the name of Jesus. Olúwa, jẹ́ kí ọ̀nà mi wù ọ́ in the name of Jesus. Ẹ sọ dàdúà. Olúwa, jẹ́ kí ọ̀nà mi wù ọ́ ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀nà mi wù ìwọ Ọlọ́run Let my way please you, O God. Ẹ sọ́ dàdúrà. Olúwa, let my way please you, O God. Ní orúkọ Jésù. Ọ̀nà mi tó wù ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù. Olúwa, mú ọ̀nà mi wù ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù. Olúwa, mú ọ̀nà ọmọ mi wù ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù. Olúwa, mú ọ̀nà mi wù ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù. Olúwa, mú ọ̀nà mi wù ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù. Olúwa, mú ọ̀nà mi wù ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù. Olúwa, mú ọ̀nà mi wù ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù. Olúwa, mú ọ̀nà mi wù ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa, mú ọ̀nà mi wù ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù. Olúwa, mú ọ̀nà mi wù ìwọ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. Ẹ o. Olúwa, mo sátọ̀ wá. Olúwa, dìde fún ayé mi láàárọ̀ yìí. Èmi aláìlágbára. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. Ní orúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mo sátọ̀ wá. Olúwa, dìde lórí iṣẹ́ mi. Ọlọ́run, mo sátọ̀ wá. Olúwa, dìde lórí ọ̀nà mi. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mo sátọ̀ wá. Olúwa, dìde lórí iṣẹ́ mi. Ọlọ́run, mo sátọ̀ wá. Olúwa, dìde lórí ọ̀nà mi. Ọlọ́run, mo sátọ̀ wá. Olúwa, mo dìde lórí ayé mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. Olúwa, dìde lórí ilé mi. Olúwa, mo sátọ̀ wá. Olúwa, dìde lórí ọ̀nà mi. Ẹ pé orúkọ Jésù mi tẹ̀ wá. Ọlọ́run, mo sátọ̀ wá. Olúwa, dìde lórí iṣẹ́ mi. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀mọ́, mo sátọ̀ wá. Olúwa, dìde lórí ilé mi gbogbo. Olúwa, dìde lórí iṣẹ́ mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dìde lórí ọ̀nà mi. Somebody lift your voice to God. Ẹnìkan sọ́dàdùà pé Olúwa, mo sátọ̀ wá. Olúwa, dìde lórí ayé mi. Olúwa, dìde lórí ọ̀nà mi. Somebody pray that prayer. Ní orúkọ Jésù. Ẹ̀mọ́, mo sátọ̀ wá. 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 Ní orúkọ Jésù. Olúwa, dìde lórí ayé mi. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde lórí iṣẹ́ mi. Ẹ sọ fún Jésù. Àmàkálàbà ṣe kàlàbà. Lekatori mi ṣantiaba. Matuko prendo sikelebo. Somebody pray that prayer. Pé mo sátọ̀ wá. Olúwa, dìde lórí iṣẹ́ mi. Olúwa, dìde fún ayé mi. Olúwa, dìde fún ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Pé a sátọ̀ wá. Pé kó dìde ni o. Pé kó dìde kó ran ayé wa lọ́wọ́. Pé kó dìde kó gbé orí wa sókè. Ẹ sọ fún Jésù pé ẹ̀mí mọ́, mo sátọ̀ wá. Ìkàdà yabayabayaba. Somebody pray that prayer. Ẹnìkan sọ́dàdúà pé a sátọ̀ wá. We run to you, O God. A sátọ̀ wá. Olúwa, dìde lórí iṣẹ́ wa. Olúwa, dìde lórí ilé mi. Somebody pray that prayer. Ní orúkọ Jésù. Mo sátọ̀ wá. Ní orúkọ Jésù fún ìrànlọ́wọ́ láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Pé a sátọ̀ wá. Pé kí Ọlọ́run kó dìde kó ràn wá lọ́wọ́. Pé kí Ọlọ́run kó dìde kó gbè wá níjà. Olúwa, mo sátọ̀ wá. Ó dìde ó ràn mí lọ́wọ́ ni o. Ó dìde ó ràn mí lọ́wọ́ ni o. Ó dìde ó ràn mí lọ́wọ́ ni o. Ó dìde ó gbè mí níjà ni o. Ó dìde ó ṣẹ́gun fún mi ni. Ẹ pe orúkọ Jésù pé ẹ̀mí mọ́, mo sátọ̀ wá. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ pé mo sátọ̀ wá. Ó dìde nú ayé mi ni. Somebody pray. Ní orúkọ Jésù. Ẹ̀mọ́, mo sátọ̀ wá láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Ẹ̀mọ́, mo sátọ̀ wá láàárọ̀ yìí. Ẹ̀mọ́, mo sátọ̀ wá láàárọ̀ yìí. Ẹ sọ́ dàdúà pé ẹ̀mí mọ́, mo sátọ̀ wá. Ní orúkọ Jésù. I run to you, O God. Ẹ̀mọ́, mo sátọ̀ wá. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mọ́, mo sátọ̀ wá. Ẹ sọ́ dàdúà pé ẹ̀mí mọ́, mo sátọ̀ wá. Àà màyà tàtàlì màsítà yàbá. Ẹ sọ́ dàdúà. Ẹ̀mọ́, mo sátọ̀ wá. Ní orúkọ Jésù nínú ayé ọmọ mi gbogbo. Ẹ̀mọ́, mo sátọ̀ wá. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúà, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ má bínú, I can see the line fluctuating, and please, that's why, please, download Showers of Blessing sórí fóònù or anywhere you are using it. So at this time that I'm here, tí line bá ń tó bá ń ṣe bákan, We can able to get another line. Please, you can download Showers of Blessing so you can able to listen to the prayer, because I can see the line is going back, forward, back and forth. Please. And I believe, can you hear me? About if you can hear me, can you say amen? Just to make sure that the line is back and it has the volume. Can you say amen? Ẹ bá lè gbọ́ mi, ẹ sọ pé àmín. If you can hear me, say amen. Okay, yes, you can hear me. Thank you very much. So please have that Showers of Blessing on your phone, so in case the one is acting up, Facebook, YouTube is acting up, please you can switch the line, be able to listen to it. God bless you. Gbanigbani tètè gbà mí là o bàbá, gbanigbani Jésù gbà rí gbà mí. Gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù jà lè gbà mí o. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Óyá óyá, gbanigbani Jésù jà lè gbà mí o. Óyá óyá o, gbanigbani tètè gbà mí là lọ́wọ́ ogun ayé. Gbanigbani Jésù jà lè gbà mí. Gbanigbani tètè gbà mí là o. Alágbára, gbanigbani Jésù jà lè gbà mí o. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Kábíyèsí. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Alágbára, gbanigbani Jésù jà lè gbà mí o. Óyá óyá, Ọlọ́run mi o. Óyá óyá, alágbára gíga. Asátọ̀ wa Olódùmarè bàbá ńlá. Alágbanilágbàtàn Olódùmarè bàbá mi o. Ọ̀rọ̀ ayé wa la mú wá síwájú rẹ ni. Ọ̀rọ̀ ayé wa la mú wá lórí ọmọ gbogbo. Ọ̀rọ̀ ayé wa mú wá lórí iṣẹ́ wa ni. Ọ̀rọ̀ ayé wa la mú wá lórí gbogbo ayé wa o. Olódùmarè, dìde nínú agbára rẹ. Óyá óyá, gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù gbà mí gbà mí. Alágbára gíga, gbanigbani tètè gbà mí là. Gbanigbani Jésù jà lè gbà mí o. Óyá óyá, ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Óyá óyá, gbanigbani Jésù jà lè gbà mí o. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Lórí iṣẹ́ o, lórí ọmọ, ní gbogbo ọ̀nà sẹ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Lórí ilé, lórí ẹbí, ó yá dìde Ọlọ́run mi. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ayé fẹ́ rí ògo rẹ Olódùmarè, dé nínú agbára rẹ bàbá ni. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Mú jáde nínú agbára rẹ, fagbára rẹ ràn lọ́wọ́lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Dìde nínú ìṣẹ́gun ńlá, jẹ́wọ́ agbára rẹ bàbá ńlá. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́.
Ìtàdáyàbà wà ràn mí lọ́wọ́. Ó yá, béèrè fún ìrànlọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó yá, ó yá, wá ràn mí lọ́wọ́. Wá gbè mí níjà. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́ o. Ẹ pe orúkọ Jésù nínú agbára rẹ, bàbá. Olúwa, dìde fún ayé mi láàárọ̀ yìí. Àkókò ti tó, mo béèrè fún ìrànlọ́wọ́ ni. Agbára mi ò ká, bẹ́ẹ̀ ni òye mi ò tó. Ọlọ́run, mo béèrè fún ìrànlọ́wọ́ láti borí ogun ayé mi. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà yìí kàpàtẹ́ kèròbò ṣáǹdì àbá. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ènìyàn, Olúwa ràn ayé mi lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́. Ìkàbà ló pa sútòkò palabadé. Ẹ sọ fún Ọlọ́run lipredosi kátàyàbá. Ẹ sọ fún Ọlọ́run alààyè sẹ́ ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn ayé mi lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa ràn ayé mi lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run, my Lord and my God, ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ. My life need the help of you. Somebody pray that prayer. My life need the help of you. Ayé mi nílò ìrànlọ́wọ́ rẹ, bàbá. Ayé ọmọ mi nílò rẹ ní. Somebody prayed. Ẹnìkan gbà ládùúà ní orúkọ Jésù pé ayé mi nídìí ìrànlọ́wọ́ rẹ ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Ayé mi nílò ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run lórí ọmọ mi ní. Somebody pray that prayer. Ìwọ Ọlọ́run tí ń ra ayé ẹni lọ́wọ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ ká sọ fún Ọlọ́run lọ́wọ́ ogun tó ń jù mí lọ yìí. Nǹkan mi máa ń jòyàn lọ. Olúwa, dìde kún fún ìrànlọ́wọ́ mi. O ti lé títí tí ò tí ì bá, o ti wá títí ò tí ì rí. Ẹni tó lè rí náà ní Ọlọ́run. O ti fẹ́ kó lọ, kó lọ. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Àkókò ti tó, bàbá mi. Dìde fún ìrànlọ́wọ́ mi lónìí. I need your help, O God, láti borí ogun ìṣòro ayé mi yìí, láti tẹ̀lé agbára òkùnkùn yìí bá. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, mo nídìí ìrànlọ́wọ́ rẹ. Ẹni máa Ísírẹ́lì, mo nídìí ìrànlọ́wọ́ rẹ. Ẹni máa Ísírẹ́lì, mo nídìí ìrànlọ́wọ́ rẹ. Ẹ pe orúkọ Jésù. Ayé mi nílò ìrànlọ́wọ́ rẹ, bàbá. Ẹnìkan sọ fún Ọlọ́run bí tó wà o. Ayé mi nílò, ó nílò ìrànlọ́wọ́ rẹ. Ẹ pe orúkọ Jésù. Ayé mi nílò ìrànlọ́wọ́ rẹ. My life need your help, O God. Ayé mi nílò ìrànlọ́wọ́ rẹ, bàbá. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run ó dìde fún ìrànlọ́wọ́ mi ní o. Ọlọ́run ó dìde fún ìrànlọ́wọ́ mi ní. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run ó dìde fún ìrànlọ́wọ́ ayé mi ní. Somebody pray that prayer. Ẹ sọ dàdúà. Èé kàtá yabayaba. Èlí prendo ṣìkẹ́tẹ̀lábọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ayé mi nílò ìrànlọ́wọ́ rẹ. Ayé ọmọ mi nílò rẹ̀ ní. Ní orúkọ Jésù. Ẹ sọ dàdúà. Ìkàdá yabayé kẹtẹlẹbọ. Ẹ pe orúkọ Jésù. Ayé mi nílò ìrànlọ́wọ́ rẹ ní. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ sọ fún Jésù. Ayé mi nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Olúwa, ràn mí lọ́wọ́. Ní orúkọ Jésù, kó ṣe ìgbédìde ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́ kó ṣe ìgbédìde ayé àwọn ọmọ mi. Ẹ sọ fún Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa, ràn mí lọ́wọ́ kó ṣe ìgbédìde ayé mi. Ìkàdá yabagaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ gbogbo agbá tí ń fa ìṣeré mi sẹ́yìn, gbogbo agbá tí ń fa ògo sẹ́yìn, gbogbo agbá tí ń fa ìrànlọ́wọ́ sẹ́yìn nínú ayé mi lónìí. Ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó yẹ pòórá. Ó yẹ sọ dàdúà in the name of Jesus. Ẹ sọ dàdúà. Gbogbo agbá tí ń fa ìṣeré sẹ́yìn ní orúkọ Jésù, gbogbo agbá tí ń fa ògo sẹ́yìn nínú ayé mi lónìí, nínú ayé ọmọ mi, gbogbo agbá tí ń fa ìṣeré sẹ́yìn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ayé mi lọ́wọ́. Ẹ sọ fún Jésù, ìwọ agbára yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa, parẹ́. Somebody pray that prayer. Agbára tí máa ń fa ìṣeré sẹ́yìn, agbára tí ń fa ògo sẹ́yìn nínú ayé ọmọ, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Gbogbo agbára ogun tí kì í gbọ́ kì í gbà, gbogbo agbára tó lóun ò ní yọ̀ǹda ìṣerere fún ayé rẹ ni o, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ fi àyè gba ògo yẹn kó bú jáde ní orúkọ. Ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá lọ́wọ́lọ́wọ́. Ìnàndàdàbà ó ṣàtàyàbà ní orúkọ Jésù. Ẹ̀yin agbára yìí, agbára tí ń fa ìṣeré sẹ́yìn nínú ayé mi, agbára tí ń fa ìṣeré sẹ́yìn nínú ayé ọmọ mi, agbára tí ń fa ìṣeré sẹ́yìn ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà kó sọ fún Ọlọ́run. Agbára tí ń fa ìṣeré sẹ́yìn nínú ayé ẹni lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀, ask the Lord to destroy such power ní orúkọ Olúwa. Fún mi ní ìṣẹ́gun lórí agbára yẹn, agbára tí máa ń fa ìṣeré ayé mi sẹ́yìn ní orúkọ Jésù. Gbogbo agbára tí máa ń fa ògo sẹ́yìn, tí máa ń fa ìrànlọ́wọ́ sẹ́yìn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa láàárọ̀ yìí, lóru èní, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo tí ayé parí iṣẹ́ ayé mi sí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n parí iṣẹ́ ayé ẹ̀, wọ́n ti sọ sómi, kò lè rí mọ́. Tí ò bá tọ̀ Ọlọ́run lọ, iṣẹ́ mi tí ayé ṣe sórí ẹlòmíì, kò lè rí nǹkan kan. Iṣẹ́ tán ṣe sínú ayé ẹlòmíì, kò lè rí nǹkan kan. Ohun tó parí inú ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo tó wá, ohun tí ọ̀tá parí inú ayé mi lónìí, ẹ̀yin agbára jíǹde, Olúwa fagbára jíǹde rẹ̀ bàjẹ́. Ohun tó parí inú ayé ọmọ mi, pé wọ́n ti parí ẹ̀, pé gbàgbé, wọ́n ti sọ ayé ẹ̀ sómi, wọ́n ti ta, wọ́n ti kọ́kọ́rọ́ yẹn, wọ́n ti dè é. Ohun táyé sọ pé ó parí inú ayé mi, ní orúkọ, fi agbára jíǹde bàjẹ́. Ní agbára tó fi jíǹde, agbára kan ni tí kò lè dá dúró, tí àìsàn lè mú mọ́lẹ̀. Ẹ pé orúkọ Jésù níta ó ṣàtàyàwá. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, agbára jíǹde lórúkọ Jésù, ó yá, bẹ̀rẹ̀ sí bí bàjẹ́ nínú ayé mi. Ohun tí ọ̀tá ti parí nínú ayé ọmọ mi, ní orúkọ Jésù, ẹ ikú àìtọ́jọ́ ni, àìsàn ni, ní orúkọ ìgbèkùn ni. So what everything that enemy have concluded that they have finished in our life, ask the Lord by fire in the name of Jesus, the Lord begin to destroy it. Ẹ pé orúkọ Jésù. Olúwa bẹ̀ sí bàjẹ́, Olúwa bẹ̀ sí sọ́dí asán. Ohun tí ọ̀tá ní orúkọ Jésù ó yá tó ti parí nínú ayé àwọn ọmọ mi, ẹ sọ fún láàárọ̀ yìí, Olúwa bàjẹ́. Ask the Lord to destroy it. Ask the Lord to finish it today. Olúwa bàjẹ́ ohun tí ọ̀tá sọ pé òun parí nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá mi ṣe kó yọrí o, kára máa béèrè pọ̀ lọ́rùn mi dà. Bá mi ṣe kó yọrí o, kẹbí máa béèrè pọ̀ lọ́rùn mi dà. Óyá óyá, nínú ọdún yìí, kẹ́ máa béèrè pọ̀ lọ́rùn. Óyá óyá, bá mi ṣe kó yọrí o, káyé máa béèrè pọ̀ lọ́rùn mi dà. Óyá Ọlọ́run, nínú agbára rẹ̀, bá mi ṣe o nínú ọdún yìí, nínú oṣù yìí, nínú àdúrà yìí, bá wa ṣe, bá wa ṣe kó yọrí o, káyé máa béèrè pọ̀ lọ. Óyá óyá óyá, bá mi ṣe. Àìnànànànà, gbàdúrà, káyé máa béèrè pọ̀ lọ́rùn ìdá. Oní bá mi ṣe kó yọrí o, kẹbí máa béèrè pọ̀, ó máa béèrè sẹ́. Kó yọrí o, ayé máa béèrè pọ̀ lọ́rùn ìdá. Ayé máa béèrè pọ̀ lọ́rùn mi, Ọlọ́run ìdá. Ó yá níbi àdúrà, ó yá ó yá, Ọlọ́run ìdá. Ó yá ṣìdí Ọlọ́run, ó yá nínú ayé àwọn èèyàn yìí. Èrè àbàwọ̀ ṣàdá ṣọ́ọ̀ṣì rẹ lójoojúmọ́. Ó yá ó yá, bá Ọlọ́run àdúrà lórí ọmọ, má jẹ́ káyé béèrè sẹ́ bọ́lọ́run ìdá, lórí ilé, lórí ọkọ. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, lórúkọ Jésù. Ayi màkàyà màkàtà yàbá ìtàrí bàkúṣe tètè ní mèkòrò kọ̀tà yàrá. Ó yá ó yá, bọ́lọ́run ìdá, káyé má béèrè bọ́lọ́run rẹ̀ dàṣẹ́, ẹbí má béèrè bọ́lọ́run rẹ̀ dà. Ó yá ó yá ó yá ó yá, Ọlọ́run dìde nínú agbára rẹ̀ ṣèyanu. Àwí O, kẹbí máa béèrè pọ̀, ó yá, gbàdúrà kó yọrí o. Ẹbí máa béèrè pọ̀ Ọlọ́run kò ní bá mi ṣe. Kó yọrí o, káyé máa béèrè pọ̀, ó yá, kó bọ̀ ṣe ní ọdún yìí. Kó yọrí o, kẹbí máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Ẹ pọ orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run: Olúwa, jẹ́ kí ìyanu náà kú jáde káyé rí o. Jẹ́ kí ògo tí mo fẹ́ kó tàn kó tàn jáde. Jẹ́ kí ìrànlọ́wọ́ tí mo fẹ́ lórí ọmọ kó ṣẹlẹ̀, kí ayé má bàa béèrè pé ó kàn ń lọ ṣọ́ọ̀ṣì lásán, ó kàn ń gbàdúrà lásán. Ayé kú mọ̀ yẹn sọ kíákíá, àkúkú rí nǹkan tó ń sọ fún un lọ ṣọ́ọ̀ṣì yẹn fún. Ayé fẹ́ ó ní pé tí òun bá rí iṣẹ́ rere mú ní wọn ní gbàgbọ́. Jésù ń sọ, ó ní for if they don't see a miracle in our life, wọn ní gbàgbọ́ pé church tó ń lọ yẹn, kí ló wá lọ bẹ̀ fún? Wọn ní gbàgbọ́. Ṣùgbọ́n gbà tó bá rí ìyanu yẹn nú ayé ẹ, tọkọ bá rí, tọmọ bá rí, wọn á gbàgbọ́ pé Jésù yẹn. Ẹ pé Olúwa, bá mi ṣe. Má jẹ́ ń béèrè pé ìwọ dà o. Ní orúkọ Jésù, má jẹ́ ń béèrè pé ìwọ dà o. Ó yá, fi ara rẹ hàn ní agbára rẹ ní orúkọ Jésù. Kó màtórí àmàkà máa bọ̀ wá. Manifest yourself. Somebody pray that prayer. Ìkàtàyàwá, glorify yourself, show yourself strong in their life. Olúwa, dìde nú ayé àwọn èèyàn yìí. Má jẹ́ káyé béèrè pé Ọlọ́run wọn dà o. Má jẹ́ káyé béèrè pé ọba lórí ọmọ o. Ayé má jẹ́ ó béèrè sẹ́. Somebody pray. Ayé má jẹ́ ó béèrè pé Ọlọ́run mi dà. Ní orúkọ Jésù, ẹbí má jẹ́ ó béèrè pé Ọlọ́run mi dà. Ìwọ Ọlọ́run, dìde nú ayé mi o. Ìwọ Ọlọ́run, dìde nú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayé má jẹ́ ó béèrè pé Ọlọ́run mi dà. Ẹ sọ́ dàdú. Ayé ò ní béèrè pé Ọlọ́run rẹ dà. Alabakasa telebosa le prendo soko tó lẹ́gẹ̀dẹ̀bọ̀ la prendo sinkelebo. Ayé ò ní béèrè pé Ọlọ́run rẹ dà. Mo gbàdúrà kí Ọlọ́run kó ṣe fún ọ. Mo gbàdúrà kí Ọlọ́run kó dìde fún ọ. Mo gbàdúrà kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́. Mo gbàdúrà pé kí Ọlọ́run kó dìde nínú ayé rẹ ní orúkọ Jésù. Ayé ò ní béèrè pé Ọlọ́run rẹ dà. Ní orúkọ Jésù, ọwọ́ ògo Olúwa kó fara hàn, ọwọ́ ẹwà Ọlọ́run kó fara hàn, ọwọ́ ògo Olúwa kó fara hàn, ọwọ́ Ọlọ́run kó fara hàn. Ògo Olúwa kó bú jáde lára rẹ. Ògo Olúwa kó bú jáde nínú ayé rẹ. Ògo Olúwa kó bú jáde lára rẹ. Ògo Olúwa kó bú jáde nínú ayé rẹ. Ògo Olúwa kó bú jáde lára rẹ. Ògo Olúwa kó bú jáde nínú ilé rẹ. Ògo Olúwa kó bú jáde lára rẹ. Ògo Olúwa kó bú jáde nínú ilé rẹ. Ògo Olúwa kó bú jáde lára rẹ. Ògo Olúwa kó bú jáde nínú ilé rẹ. Ògo Olúwa kó bú jáde lára rẹ. Ògo Olúwa kó bú jáde nínú ilé rẹ. Ògo Olúwa kó bú jáde nínú ara rẹ. Ògo Olúwa kó bú jáde nínú ilé rẹ. Ògo Olúwa kó bú jáde nínú ara rẹ. Ògo Olúwa kó bú jáde nínú ilé rẹ. Ògo Olúwa kó bú jáde lára rẹ. Ògo Olúwa kó bú jáde nínú ilé rẹ. Ògo Olúwa kó bú jáde lára rẹ. Ní orúkọ Jésù, ògo Olúwa Ọlọ́run alààyè kó bú jáde nínú ilé rẹ. Ògo ẹwà rẹ kó fara ní ọ̀nà rẹ ní orúkọ tó ní pé o ti fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé, o ti sátọ̀ wá ní orúkọ Jésù, because you have believed God and you have run to him this morning. Torí pé o sátọ̀ wá, Olúwa kó dìde fún ayé yín. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó gbè yín níjà. Gbogbo ọwọ́ ikú kó parẹ́. Gbogbo ọwọ́ òṣè kó parẹ́ ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ìbànújẹ́ kó dópin. Agbára jíǹde kó ràn yín lọ́wọ́. Agbára jíǹde kó gbórí sókè. Gbogbo ọwọ́ ìkà kó parẹ́ ní orúkọ Jésù. Ogun náà kó ṣá. Ayé ò ní béèrè pé Ọlọ́run rẹ dà. Ọlọ́run rẹ yóò fara hàn. Ọlọ́run rẹ yóò fara hàn. Ọlọ́run rẹ yóò fara hàn. Ọlọ́run rẹ yóò fara hàn lórí ọmọ yẹn. Ọlọ́run rẹ yóò fara hàn lórí ayé rẹ, yóò fara hàn, yóò dìde nú agbára, yóò ṣẹ́gun fún ayé rẹ, yóò ràn ọ́ lọ́wọ́, yóò gbé ọ níjà, yóò bá ogun wí ní orúkọ Jésù, yóò fà ọ́ lọ́wọ́ sókè, yóò pa ọ́ lẹ́rìn ayọ̀. Ò ní sọkún, ò ní banújẹ́, ò ní sọ ohunkóhun nù. Ó kàtá yagayaba, ò ní sọ̀rẹ́ nù, ire rẹ ò ní dànù. Àkókò rẹ lórúkọ Jésù ní kàtá kò ní ṣòfò. Ìkàtà yabata yẹ pèsè. The Lord will help you. Ìkàtà yaba kàtà yaba. The Lord will help you. The Lord will support you. The Lord will lift you up. The Lord will back you up. The Lord will bless you. Ọlọ́run yóò ràn ayé ẹ lọ́wọ́. Ọlọ́run yóò gbè níjà. Ojú ó ti ọ̀tá ilé o. Ojú ó ti ọ̀tá òde. Ojú ó ti ọ̀tá ọ̀rẹ́. Ojú ó ti ọ̀tá ìjọ. Ojú ó ti ọ̀tá àdúgbò. Níbi tó ti kóra wọn jọ lórí ayé yìí, Ọlọ́run yóò tú wọn ká. Ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ lára.
Ó débi ìlérí bí ìmúṣẹ rẹ. Ó débi ìmúṣẹ rẹ. Ìmúṣẹ ìlérí ó débẹ̀. You will get there. The Lord will position you. The Lord will take you there. The Lord will help you. The Lord Jehovah God will favor you. I decree this morning, from glory to glory is your portion. Ní orúkọ ó tẹ̀síwájú. Agbára ìjínigbé yóò ràn yín lọ́wọ́. Látòní lọ, ọwọ́ Ọlọ́run kó wà lára yín.
Àmín.
Ọwọ́ Ọlọ́run yóò wà lára Táyé.
Àmín.
Yóò wà lára rẹ.
Àmín.
Mo gbàdúrà fún ẹnìkan tó type síbẹ̀ yẹn. Ìlérí Ọlọ́run yóò ṣẹnu ayé rẹ.
Àmín.
Mo gbàdúrà fún Juliet. Ṣé Juliet ni? Lórúkọ Jésù. I don't know whether you are still there. Is it Juliet? I don't know whether you are still there. I pray that the hand of the Lord will be upon you.
Amen.
I pray that the hand of the Lord will be upon you.
Amen.
I pray the hand of the Lord will be upon you.
Amen.
I pray the Lord hand of the Lord will be upon you.
Amen.
In that place where you need solution, that solution will come.
Amen.
Ibi tí a ti ń fẹ́ràn lọ́wọ́ yẹn pé kí Ọlọ́run kó turn things around. There shall be a turn around.
Amen.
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 The Lord will turn things around for you.
Amen.
Ohun rere yóò ṣẹlẹ̀ nínú ayé yín.
Amen.
Ohun rere yóò ṣẹlẹ̀ nínú ọ̀nà yín.
Amen.
Ẹ ti gbé ojú sókè láàárọ̀ yìí ní orúkọ fún ohun tó ẹ gbójú sókè sí, ó yẹ rí ìrànlọ́wọ́ yẹn gbà.
Àmín.
You have lifted up your eyes before the Lord Jehovah God. Ẹ ti gbé ojú sókè láàárọ̀ yìí. Ohun tẹ́ ẹ gbójú sókè sí, ó yẹ lọ rí ìrànlọ́wọ́ yẹn gbà.
Àmín.
Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Ó ní níbo ìrànlọ́wọ́ tó wá fún ayé mi? Ó ní lọ́wọ́ Ẹlẹ́dàá tó dá òun ayé ìrànlọ́wọ́ ti wá. Gbogbo èèyàn láàárọ̀ yìí, ní orúkọ Jésù ti Násárẹ́tì, tí ẹ gbé ojú sókè fún ìrànlọ́wọ́, ó yẹ rí ìrànlọ́wọ́ yẹn gbà.
Àmín.
Ah, ní orúkọ Jésù, ẹ lọ rí gbà.
Àmín.
Ọ̀run yọ̀ǹda ẹ̀ fún yín.
Àmín.
Ẹ gbà á.
Àmín.
Lórí ohun tẹ́ ń fẹ́, ẹ gbà á.
Àmín.
Gbogbo agbára tó ló tì kọ́lọ́run kó tẹ̀rí wọn bá.
Àmín.
Gbogbo èèyàn tó sọ́pọ̀ tí kọ́lọ́run kó mú wọn kúrò. Ìrànlọ́wọ́ tẹ́ gbójú sókè sí ìkà báyìí mi sí ilẹ̀ kọ́ọ̀lì mi sáyà. Ìrànlọ́wọ́ tẹ́ gbójú sókè sí láàárọ̀ yìí níwájú Olúwa, ó yẹ ẹ rí gbà. Lórí ọmọ, ẹ rí gbà. Lórí ẹ̀dùn ọkàn yín, ẹ rí gbà. Kó farahàn, kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ká sọ́kàn gba àdúrà tẹ̀síwájú láàárọ̀. At the same time, by 6 a.m. Eastern Time, our time, that is going to be around 11 here in Nigeria. And also, I encourage you, please, for this moment, you can download Showers of Blessing app on your phone. Showers of Blessing. So it's going to be useful for us to use when the line is fluctuating. You can able to get the Showers of Blessing and listen to that place. On the web, Facebook and YouTube have issue and Twitter have issue. You can able to go to Showers of Blessing, Showers of Blessing, whether on your Android phone or your Apple phone, you can get the app Showers of Blessings. So download it so you can able to listen to the prayer also, so you not miss anything. So early, and also I apologize, is the network here tó ń fò lọ tí ń padà wá. Ọlọ́run ràn wá lọ́wọ́. So the Lord Jehovah God will bless you and do great things. And also just put in mind our program that is coming this Friday by God's grace. I pray the Lord Jehovah God will ask you, and please just put it in prayer. Kí Ọlọ́run kó gbàkóso. And also, if you want to be of help for the work of God, you can just be a blessing. What God have laid upon your heart to do, you can do it. And I pray the Lord Jehovah God will do great things in your life and bless you and increase his hand upon your life in Jesus' name. And also our program coming in Lagos by on the 6th and 7th next month. Let us put in mind. And also our program coming in October in Houston, Texas. By God's grace, let us put it in mind. Àdúrà yín ó gbà ó, ojú ò ní tì yín, ohun rere kó tẹ̀ yín lọ́wọ́. Ohun táyé fi lé ọ lọ́wọ́ tí ò ń ṣe ti Ọlọ́run, ọ̀run gbọ̀sán lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ kó gbọ́n wọ́ yẹn. Àṣẹ Olúwa ni. Gbogbo ohun tí ayé fi lé ọ lọ́wọ́, whatever they have put in your hand tí ò ń ṣe ti Ọlọ́run, that is not of God, Ọ̀run gbọ̀n sọnù lọ́wọ́ rẹ.
Àmín.
Mo ní kó gbọ́n ọwọ́ ẹ̀. Ohun tí ayé fi lé ọ lọ́wọ́, ohun tí ayé fi lé ayé rẹ lọ́wọ́, ohun tí ayé fi lé ayé ọmọ rẹ lọ́wọ́, pé kó gba eléyìí pípín rẹ ni, that is contrary to the blessing of your life, that is contrary to your growth, fẹ́ kó gbọ́n ọwọ́ ẹ o. Ohun tí ayé fi lé ọ lọ́wọ́, whatever they have given to you that is not of God, mo ní ọ̀run gbọ̀n sọnù lọ́wọ́ rẹ.
Jésù.
Lónìí, bó o ṣe gbọ́n ọwọ́ yẹn, ó jábọ́.
Àmín Jésù.
Bó o ṣe gbọ́n ọwọ́ yẹn, ó jábọ́.
Àmín Jésù.
Bó o ṣe gbọ́n ọwọ́ yẹn, ó jábọ́.
Àmín Jésù.
Ìfarahàn ẹ̀ kó ṣẹlẹ̀.
Àmín.
Ìfarahàn ẹ̀ kó ṣẹlẹ̀.
Àmín.
Ìfarahàn ẹ̀ kó ṣẹlẹ̀.
Àmín.
Ah! Ní orúkọ Jésù, ìfarahàn ẹ̀ kó ṣẹlẹ̀.
Àmín Jésù.
Gbogbo tá a fi bọ̀ ọ́ lọ́wọ́, ilia makali masaila kòtálì mi kóbre kẹtàlíà, lórúkọ Jésù, ó pòórá lónìí.
Jésù Kristi.
Ọwọ́ ọ̀tún kan ọwọ́ ẹ̀.
Àmín.
Ọwọ́ olóore kàn ọ́.
Àmín.
Ọwọ́ àṣeyọrí kàn ọ́.
Àmín.
Ọwọ́ ìbùkún kàn ọ́.
Àmín.
Ọlọ́run kó yẹ omi ìṣímọ́.
Àmín.
Agbára àjíǹde kó wọnú omi lọ.
Àmín.
Ògo Olúwa kó farahàn rẹ.
Àmín.
Wàá rọ́mọ gbẹ́jọ́ láyé o.
Àmín.
Ojú ò ní tì ọ́.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. And also another thing, lastly, is the time. I think I missed the time here in America. I think now in America now is like too late. It's almost to 3. So I think I need to balance it. So maybe it's 5 hours different, right? So if it has to be 5 hours, then so, and I say it's 12:30 because I was looking at the time. So by God's grace, maybe we're going to come more earlier than this time. God bless you. Bye bye. Thank you very much.